Ẹ kálẹ́ o gbogbo wa lórí platform tá a wà yìí. Mo fẹ́ sọ àwọn ọ̀rọ̀ kan sí bíbá kí a sì di ọ̀rọ̀ náà mú. Ọ̀kọ́kọ́ nínú ọ̀rọ̀ tí mo fẹ́ sọ ni ọ̀rọ̀ Cradle Carnival wa yìí. Ṣé ọ̀rọ̀ Cradle Carnival n ti ń turn sí another thing. Mo dẹ̀ fẹ́ challenge àwa kọ̀ọ̀kan tá a wà níbí. Especially mo fẹ́ challenge secretary. Secretary àti ìyálòde wọ́n close gan, according to my findings. Àmọ́ gbogbo nǹkan tí ìyálòde ń sọ nípa mi, ó yẹ kí ẹ máa ṣe clarification rẹ̀. Mi nǹkan ráyè ìyálòde ni. Ìyálòde wọ ẹsẹ̀ ní tó lè bá mi jà nítorí pé mi ń parọ́ fún yàn. Mi ò dẹ̀ ń sí nínú ẹni tí ó sọ̀rọ̀ tí wọ́n ní bá bẹ́ẹ̀. Gbogbo regard tí mò ń fún ìyálòde, mò ń fún ìyálòde nítorí gbogbo àwa tá a wà ń bíbà kí wọ́n lè rí wa ní a good ambassador of the town. Mo dẹ̀ ń fún ìyálòde ní regard Senator Fatai Buhari. Nǹkan méjèèjì tí mò ń wò nìyẹn. Kéèyàn ó wo irọ́ oríṣiríṣi kó dẹ̀ máa pa lórí ẹ̀mẹrin mọ́ mi. Mi tún wá sọ pé mo tẹ̀ wá sọ̀rọ̀ kan, mo kàn tún sọ pé bọ́rọ̀ ṣe rí ni, bọ́rọ̀ ṣe rí ni. Gbogbo àwa tá a wà ní platform yìí, sí a lọ mú aṣọ láàfin ni. A lọ mú aṣọ láàfin, wọ́n láàfin láti wá mú aṣọ o. Ààfin láti wá mú aṣọ wa, a wá lọ sí níta, a wá low price ẹ̀. Ẹ̀sùn tí ìyálòde gbé lọ sọ́dọ̀ kábíyèsí níjẹrin nìyẹn. But irú ọ̀rọ̀ yìí, gbogbo àwa tá a súnmọ́ ìyálòde tó dẹ̀ ń bá wa sọ̀rọ̀, báwa náà ṣe ń bá ìyálòde sọ̀rọ̀, ó dàbí ẹni pé àwa la ń spoil ìyálòde tó fi ń continue. Mi ì sorry láti sọ̀rọ̀ yìí o, torí pé mo mọ̀ pé secretary àti ìyálòde máa ń sọ̀rọ̀. And gbogbo nǹkan tọ́lọ́run bá fẹ́ ṣe fún yàn, yóò ṣe fún yàn. Tí ò bá ní ṣe fún yàn, kò ní ṣe o. Èmi ò ń bẹ̀yàn láti gba tèmi, èmi ò sì ń bẹ̀yàn láti má gba tèmi. Àmọ́ relationship tó bá wà láàárín mi àti èèyàn, èmi ó sọ pé bí mo ṣe fẹ́ bá lágbájá ẹ̀ deal ni. Èmi rò pé secretary láti jọ tá ti jọ wà nínú platform yìí, èèyàn rò pé ọjọ́ kan wà rí tí wọ́n rí bad kíní kan tí mo ṣe tí mi ò tẹ̀ tọrọ apology. Lẹ́yìn àti ìyálòde bá jọ sọ̀rọ̀ yìí, tẹ́ wá sọ̀rọ̀, ń dùn mí gan o, ń dùn mí gan seriously. Tẹ́ ẹ̀ bá ti wá tí pa sọ pé YK ò sí nínú ẹni tí ó mọ̀ fẹjọ́ ẹ̀sùn kiri, nítorí pé ẹjọ́ tí ìyálòde rò jáde ní first time tó kọ́kọ́ fẹjọ́ mi sọ ẹnìkan ní Germany, òun ni pé ọ̀rọ̀ tí mo bá sọ nínú ẹgbẹ́ in the final, which is not true. Gbogbo yín lẹ mọ̀ pé kò ń ṣe final. Ẹnìkan ò kì í jáwádé, àjọ kú àjọjọ ni. Ó ti wá ń dé stage tí ìyálòde ń ba tara rẹ̀ jẹ́, tí èsì pé tèmi ló ń bàjẹ́. Ẹ wo how heavy it is láti sọ pé mo wá gba sọ lọ́wọ́ òun, mo wá lọ sí ìta, àwa ń tà fúnra wa ní lower price fún kábíyèsí. But àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, kábíyèsí pè mí, adẹjọ́ sọ̀rọ̀ yìí lémi kan àwọn kan nínú ọ́fíìsì wọn lókè. Mo dẹ̀ explain nǹkan tó ṣẹlẹ̀ fún wọn ní sí bó ṣe ṣẹlẹ̀ ní ẹ kí n gbàgbé ẹ̀. We should continue our own affair. So gbà tí èsì pé bóyá à ń ta sọ fún yẹn. But nǹkan tó ń dùn mí ni pé Mrs. Sharon, ẹ bá woman yìí sọ̀rọ̀ kan tó sọ jáde fún mi, but ó dùn mí tí mi ìfẹ́ kékeré yìí ṣẹlẹ̀, but mo rí pé tí mi bá tètè act fast, ìyálòde dey believe pé òun máa destroy mi ní palace, and kò sí nǹkan kan tí mo fi palace ṣe. Ìlú lèmi nífẹ̀ẹ́ o, ìlú ni mo fi nífẹ̀ẹ́ o. I may not go to that cradle again, I may not go to the palace again. Kò sí nǹkan kan tó fẹ́ stop me. I may even withdraw my chairmanship position nínú Ojúlówó Ọmọ Ọkọ̀ Ògbómọ̀ṣọ́. Kò sí nǹkan kan tó lè mẹ́, because mo ń carpet Mrs. Sharon lórí issue yìí pé ìjọ tí mo ní kí àwọn èèyàn ó lọ bá as committee, ẹ̀ ní right láti lọ bá lẹ́yìn nìkan. Ọ̀rọ̀ tẹ́ sọ yẹn ó fi dá wàhálà lẹ̀ ni, because you didn't respond to her the way tí gbogbo wa ṣe send yín.
Torí gbogbo ohun tó ń sọ pé sọ fún òun kì í ṣe bá a ti sọ. Mo dẹ̀ challenge ẹ̀yin náà pé no, nǹkan tá ní kẹ́ sọ kọ́ yẹn, and you are not the only person tá ní kẹ́ lọ síbẹ̀. Èmi tí mo fi ń sọ̀rọ̀ yìí jáde ní like situation tí ó dàbí gbà pé ah, àwọn rí chairman bí ṣe ń ṣe yìí kíní kan, àwọn ò like ẹ̀. Àwa tá à ń forí gba nǹkan, we know ourselves, we know ourselves nínú Ògbómọ̀ṣọ́ yìí. Kí wá ṣerú eléyìí ń lọ yẹ kí ẹ dákun flame sitting ọ̀rọ̀ tí ò ní anything sí nínú ayé kábíyèsí tẹ wá gbé sí kábíyèsí láyà. Kábíyèsí wá sọ yẹn tán, ó tún wá lọ lónìí. Ibi tí mo wá nìyẹn tó jẹ́ kí n wá sórí platform yìí bá ti sọ̀rọ̀. Kábíyèsí, báwo lọ̀rọ̀ tí mo bá yín sọ? Kábíyèsí gan fúnra ara wọn ò lè mọ bí mo ṣe mọ gbogbo nǹkan tó sọ. Ó wá sọ fún kábíyèsí pé ẹ gbọ́dọ̀ fi YK lẹ̀ o, ẹ gbọ́dọ̀ fi YK lẹ̀, tẹ́ bá fi YK lẹ̀ kò dáa o, láti lọ́ máa ra aṣọ, kọ́ máa taṣọ, kọ́ máa taṣọ ní lesser price. Aṣọ wo wá ni mo rà tí mò ń ta? Aṣọ wo wá ni mo rà tí mò ń ta? Gbogbo ọjọ́ tẹ́ ti ń fi allegation yìí kẹ́mi bí ẹ̀rí ẹ̀mẹ́rin ẹ̀ márùn-ún, kò sí kankan tí mo wá nulẹ̀ yìí o. Mò ń defend ẹgbẹ́ papọ̀ ni. Àmọ́ tí mo bá rí i pé in the stage tí àwọn kan wà nínú ilé lọ́dọ̀ wa ń bí, tá a jọ rìn ní the same, tá a jọ wà ní the same position lórí issue aṣọ yìí, báwo ni ṣe ní information wa lọ́wọ́ wà nìyẹn? Báwo ni ó ṣe máa sọ pé a lọ ra kí a lè gbé nǹkan sórí platform káwọn èèyàn rí kan gbé lọ bá? But nǹkan tí mo sọ ń bẹ̀ sọ yẹ kó change, sọ yẹ kó sì motive jáwọ́ ń bẹ̀. And the cause of the whole matter ó ní discussion Mrs. Sharon àti woman yẹn, torí nǹkan tá ní kẹ́ lọ sọ fún ni pé àwọn èèyàn wá ti ra sọ o, ẹ wá lọ sọ pé èmi ń sọ pé ẹ kò sí nǹkan kan, tó bá di next year á máa rà lọ́dọ̀ wọn. That is not the way tá a ṣe sọ. Mo tún pè padà, mo ní kí la lè ṣe sí àwọn tó ti ra sọ, kí la fẹ́ ṣe? Tó bá ní solution tá a máa ṣe sí. Ah, ẹlẹ́ẹ̀kejì, the price táwa ara sọ tiwa àti price tó ń ta sọ sẹ́yìn la máa tẹ́rí sí. Price tá à ń ta sọ ní ẹ wo iye èèyàn tó ti rà. Èmi fúnra mi ò tí ì rówó rà. Price tá à ń ta sọ tiwa bó ṣe kéré tó, mi ì tí ì rà. Mo kàn so interest pé ẹ forúkọ mi sí máa rà ni. Sí ká wá kò nira báwọn ọmọ ẹgbẹ́ wa ló dáa ni, àbí ká kó ìdẹ̀ra bá wọn? Ẹ jẹ́ ká jọ rò ó náà, no matter how nǹkan tó bá fẹ́ ṣẹlẹ̀ nínú palace. Tí mo bá bọ́ sórí Facebook fún Ìyálóde, kò sí nǹkan kan tó lè ṣe fún mi. Tó bá dẹ̀ sa ẹni oògùn kankan àbí tó bá wà nínú ẹgbẹ́ kankan torí tèmi, honestly speaking, àwọn ọmọ rẹ̀ ní òforíkò, àwọn ọmọ tó bí ní òforíkò. Ṣé nǹkan tó ń bẹnu palace tó ń dánwò, kò sí kan tí mi ò mọ̀ náà. We have painters, we have gbogbo nǹkan táwọn ọmọ tó bínú handle now. Kí ni problem ẹ̀ nínú ìlú? Kí ni problem ẹ̀ nínú ìlú? Tí n bá ṣetán láti bàjà, tí n bá ṣetán láti bá Ìyálóde jà, kò lè escape ẹ o. Wàláì, kò lè escape ẹ, kò ní lè rìn ta. Ẹ bá mi sọ fún ẹni tó bá mọ̀ kó lọ bá mi bá. Gbogbo wa, we kept silent láti jọ́ tọ́rọ̀ ti ṣẹlẹ̀, ẹ̀ẹ́dẹ̀ sọ̀rọ̀ sí. Ibo ni mo ti lọ sásọ tí mo wá ń tà á ní lesser price, tó fi lọ sọ fún kábíyèsí pé mo sásọ, mo ń tà á ní lesser price? Ó sọ lálàkọ́kọ́ fẹ́nìkan, ó sọ lẹ́lẹ̀kejì, ó sọ lẹ́lẹ̀kẹta, ó sọ lẹ́lẹ̀kẹrin, ó sọ lẹ́lẹ̀karùn-ún fún kábíyèsí. Kábíyèsí wá pè mí, mo tún wá explain fún kábíyèsí tán. Kábíyèsí ní, "I have believe in you, o lè parọ́." Ó tún wá lọ lónìí ní wọ́n á tún sọ fún wọn wípé ẹ gbọ́dọ̀ fi YK lẹ̀ o. Ṣé mo yàn lálẹ́, mo sọ pé mi ò ṣe mọ́ ni, àbí kí ni problem tí mo ní pẹ̀lú ẹ̀? Àwa táwa wà ní ìgbìmọ̀ yìí, mo wá sọ̀rọ̀ yìí fún yín, kẹ́yìn náà lọ take a step tó bá wù yín. Tó bá jẹ́ pé truly, intentionally ni mi ń fẹ́ sọ̀rọ̀, wàláì tàláì, mo máa ń bínú gan o, mo máa ń bínú gan ní dẹ́n wojú yẹn, but reputation ẹgbẹ́ yìí ó jà jù ló jẹ́ kí n jáde, ló jẹ́ kí n dákẹ́, àti reputation Senator Fatai Buhari, torí mi fẹ́ nǹkan tí ó dàbí gbà pé ah, ọmọ yín nǹkan tó ṣe ni, ah, alága yín nǹkan tó ṣe ni. Ẹjọ́ tó lọ́lọ́run, ẹ lọ bá mi wọ́ọ̀nù Ìyálóde o.
It's not compulsory I should participate in any cradle. It's not compulsory. It's not compulsory pé kí n participate. Even if they want to remove my name from the list of the committees, they should go ahead. Kí ló dé? Kí lájọ dapọ̀? Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá mi wọ̀nà ẹ̀gàn. Gbogbo ẹni tó bá mọ̀, ẹ bá mi wọ̀. Committee dẹ̀ rèé, you have to go and handle it. Ní tí mo dẹ̀ ti sọ́lẹ̀ ó nìyẹn o. Sáwọn tó ti ra sọ, àwọn tó ti sá sọ, àgbò á dá wọn padà ní. Kí ló dé? Báwo la ṣe ń ronú yìí gan-an? There is no anything tí mo fẹ́ gain lórí ẹ̀. Mi ò ní anything tí mo fẹ́ gain. Kábíyèsí ò dẹ̀ sọ pé òun fẹ́ gain kankan lórí aṣọ, according to him, bó ṣe bá mi sọ̀rọ̀. Kábíyèsí ò sọ pé àwọn ní nǹkan kan táwọn fẹ́ gain lórí aṣọ. So why táwọn àmúra kankan kankan lórí nǹkan tí ò necessary? Ọ̀rọ̀ mi ò jáde kò jù báyìí lọ until tí mo bá rí reply gbogbo àwa tá a wà lórí platform yìí. Ó dàrọ̀.